Ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹrin ọdún yìí, the 30th of April 2026, òun ni gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, ìyún Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, ló máa gba kádàrá tí ó jẹ́wọ́ pátápátá nínú èròǹgbà ẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́ẹ̀kejì, nígbà tí òun náà fòǹtẹ̀lù igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulquadri Ọbáfẹ́mi Hamzat, gẹ́gẹ́ bí ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn ọlọ́lá jùlọ Olúṣọlá Babájídé Sanwó-Olú, tó sì jẹ́ pé àṣírí ìdí tí Àǹbọ̀dé tí ó fi gbé ìgbésẹ̀ yìí ó ti hàn sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ o. Ẹ rántí pé lọ́dún 2015 ìní Akínwùmí Àǹbọ̀dé inú di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ò tí ì di ààrẹ Nàìjíríà nígbà náà, tó fòǹtẹ̀lù pé òun ga ló fẹ́ kó di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí sáà ọdún 8 amòfin Babátúndé Rájí Fáṣọlá tí ó tẹnubẹ́po. Bí Tinubu ṣe fòǹtẹ̀lù Àǹbọ̀dé, bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC tá máa ń pàṣẹ, tó jẹ́ pé ní tí ó bá ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ àwọn ló máa ń sọ, ìtàn pè ní Governing Advisory Council, GAC, ní làwọn náà fòǹtẹ̀lù Àǹbọ̀dé. Ṣùgbọ́n Àǹbọ̀dé ò tiẹ̀ tí ì lò ju ọdún kan tàbí méjì lọ lórí àlééfà tí awuyewuye àti ẹnu tó fi ń kùn wípé kò tọ́jú àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n kó ipa takuntakun láti jẹ́ kó di gómìnà. Nígbà tí àsìkò ètò ìdìbò míì tó sì fẹ́ súnmọ́ lọ́dún 2019 tí Àǹbọ̀dé múra láti ṣe sáà kejì, ní Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC náà máa yarí wípé kò lè ṣe sáà kejì, nítorí pé lóòótọ́ ó ṣiṣẹ́ dáadáa fáráàlú, ṣùgbọ́n kò tọ́jú àwọn àgbààgbà ẹgbẹ́. Eléyìí ni ò jẹ́ kí Àǹbọ̀dé kó rí tíkẹ́ẹ̀tì gbà, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kán kọmíṣánná ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, èèyàn Olúṣọlá Babájídé Sanwó-Olú, gẹ́gẹ́ bí gómìnà. Ṣá o, pẹ̀lú bí Sanwó-Olú yóò ṣe parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún tó ń bọ̀, níṣẹ́ ni ìròyìn tí ń jáde pé Àǹbọ̀dé tọ́pọ̀ àwọn aráàlú ìpínlẹ̀ Èkó fẹ́ràn kọjá sísọ nítorí iṣẹ́ rere tó ṣe, wípé òun yóò tún wá ṣe gómìnà lẹ́yìn Sanwó-Olú láti parí sáà ọdún kejì ẹ̀, tí wọ́n sì ní Tinubu ti fòǹtẹ̀lú. Ṣùgbọ́n lójijì lọ̀rọ̀ máa yí bíríkótó tó yí bíríkótó, tó sì jẹ́ pé níṣe ni Tinubu lọ padà fòǹtẹ̀lú igbákejì gómìnà Sanwó-Olú lásìkò yìí, Ọbáfẹ́mi Hamzat. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó náà tá a pè ní Governing Advisory Council, GAC, làwọn náà fòǹtẹ̀lú Ọbáfẹ́mi Hamzat. Eléyìí náà mà ló dùn Àǹbọ̀dé gidigidi. Ṣùgbọ́n lọ́jọ́bọ̀ tí ṣe Tọ́ọ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ẹni ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ náà inú fi àtẹ̀jáde síta láti lóun ti juwọ́ sílẹ̀ o fún àwọn àgbààgbà ẹgbẹ́ àti Tinubu. Òun náà fòǹtẹ̀lú Ọbáfẹ́mi Hamzat, tó sì ní Ọbáfẹ́mi Hamzat yóò ṣe dáadáa fún ìpínlẹ̀ Èkó. Ṣá àwọn tó súnmọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ìdí tí Àǹbọ̀dé tó fi fi ọ̀rọ̀ náà síta ni kí àwọn Tinubu àtàwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n bá máa fura sí pé àbúlé ìfẹ́ gbàbọ̀dè fún ẹgbẹ́ ni kó lọ ṣiṣẹ́ pẹ̀lú alátakò. Inú fi tètè fi ọ̀rọ̀ náà síta láì jẹ́ ká mọ̀ pé òun náà ti gba kádàrá, òun yóò sì fọwọ́ sí Ọbáfẹ́mi Hamzat tí gbogbo wọn ti yàn kalẹ̀ báyìí.